Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ò máa wá, ẹ̀yin náà la ò máa bá o. Wọ́n ti padà mú fún MC Olúọmọ wòtòwòtòwòtò. Kódà ó ti jẹ́, wọ́n ti mú fún, ó ti wá ṣẹlẹ̀, ó ti di iṣu ata yànyàn o. Àwọn èèyàn Ẹdó ni o, àwọn ará Ẹdó wọ́n ti yarí o. Kódà wọ́n ti bínú mọ́ MC Olúọmọ, wọ́n ti bínú mọ́ wọn lọ́wọ́ o. Kódà bàbá Tinubu gan ó nípinnu ẹ̀, àbí ṣe mọ̀ pé Yorùbá sọ fọ wọ́n fọ, kò sí bá a ṣe máa pe orí ajá tá ò ní pe orí ìkòkò tá a fi sè é. Ìyún wà ní ọ̀rọ̀ MC Olúọmọ. Wọ́n rò pé ìwọ ọlọ́run wá lọ́ọ́ bá mú fóun àti bàbá ẹ̀, lọ́ọ́ bá mú fún pọ̀. Lẹ́ bá gbọ́ bí àwọn ará Adéṣó ń pariwo wípé wá ọ̀gbẹ́ni, orí ilẹ̀ wa la wà yìí o, orí ilẹ̀ wa la wà yìí, Ẹdó kì í ṣe Èkó, lajú dáadáa. Àwọn Èkó ló lè máa fọ̀bọ kó jẹ. Àwọn Èkó ló lè gbàgbàkúgbà tí wọ́n ń gbà mọ́ra, ṣùgbọ́n àwa ará Ẹdó, no go there lọ̀rọ̀ wa o, nítorí pé tó o bá wá àlọ́bì abẹ́ ẹ. Níbi tí wọ́n ṣe dé gan, wọ́n make sure pé àwọn fi pààrokò sí bàbá Tinubu. Àwọn ọmọ Ẹdó para ìṣe ẹ̀ mọ̀ pé ìjẹ tẹ́ jẹ tẹ̀tẹ̀ ẹ̀ lè jẹ dágunró, dágunró ṣe jẹ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ẹdó ti ń bínú, wọn fara, kódà wọ́n fara ya. Wọ́n jẹ́ kó yé wọn pé wojú wa dáadáa, àrà tó ń dá lẹ́kọ̀ọ́. Wọ́n tẹ̀ tí wá yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ báyìí. Ó ti ṣàkóbá, ó ti di wàhálà. Tí ẹ ò bá gbàgbé nígbà kan tẹ́lẹ̀ rí, nígbà tí Aisha àti Tinubu, ìyẹn ọmọ bàbá Tinubu, tó lọ jẹ̀yà lọ́dà ní Ẹdó. Bẹ́ẹ̀ ni o, tí ẹ bá gbàgbé ìtàn yẹn, tẹ́ ẹ gbàgbé ọ̀rọ̀ yẹn dáadáa, ṣé mọ̀ pé òun náà padà collect? Tẹ́ ẹ bá gbàgbé dáadáa, tó jẹ́ pé gbogbo àwọn ará ọjà Ẹdó, ìgbà yẹn lọ sọ pé Fọláṣadé fẹ́ lọ jẹ ìyálọ́jà lé wọn lórí nílùú Benin. Ó wá rò bóyá báwọn ọmọ Èkó ṣe gọ̀ sí ni, àbí ṣé ká sọ pé báwọn ọmọ Èkó ṣe gọ̀ sí ni. Ó wá fẹ́ fi irú ọ̀bọ yẹn, ó wá fẹ́ fi lọ àwọn ọmọ Ẹdó. Bẹ́ẹ̀ ni ìgbà yẹn kí ló gbé jáde? Ìwo báyìí ló gbé jáde fún Ṣadé Tinubu o, tó kó bàtà tó já pa. Now bàbá Tinubu náà wá ṣe ní àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Bàbá Tinubu ti padà ìgbọ̀nà ẹ̀bùrú yọ sí wọn pé ẹ̀yin mo ready yín. Ṣebí gbà tá à ń sọ, tá à ń pariwo pé à ṣe rí ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ pé ẹ̀yà kan, ìlú kan, ìlú kan ò gbá nonsense, ìlú kan tó gọ̀ ni. Tá a bá máa sọ lọ sọ́bọ̀, àwọn yánmírín, àwọn Yíbò wọn máa pariwo ẹ na Yorùbá, na Yorùbá dey slack, Yorùbá gọ̀ ni. Now wọ́n ti ṣe fáwọn ọmọ Ẹdó náà, ṣé àwọn ọmọ Ẹdó náà gọ̀ ni? Kẹ́ ẹ lè mọ̀ pé ṣẹ́rí kínní kò ń sọ̀rọ̀ ẹ̀yà, bí kò ṣe pé ó máa padà kárí everybody. Òun náà ló ti ń kárí, àbí bẹ́ẹ̀ kọ́? Òun kọ́ ló ti ń ṣẹlẹ̀ yìí. Everybody ti wá ń sọ ìjọra ẹ̀, kò ṣe pé wọ́n ń sọ̀fà ẹ̀ nìkan, wọ́n ti ń sọ ìjọra ẹ̀ débi-débi pé àwọn gan ti mọ̀ ọ́ lára, wọ́n ti mọ̀ ọ́ lára, wọ́n ti mọ̀ pé kò ṣeré ń bẹ̀. Torí ẹ báyìí bá ṣe ń pariwo, hey, bàbá Tinubu na your mate, ó bá gbọ̀nà ẹ̀bùrú yọ sí yín, ẹ máa rọ̀. Ẹ wá mọ funniest thing, bàbá wa ṣe é níṣe wípé báyìí wọ́n ṣe ọ̀rọ̀ yẹn ní pé wọ́n fi sọ̀kò, wọ́n wá rán MC ẹ̀dẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí àṣà àwọn èèyàn, èmi àní ajá bàbá ni, èmi àní àwọn ọmọ bàbá ni. Bàbá dẹ̀ rán ọmọ ẹ̀ lọ sí ìlú Ẹdó wípé kó lọ ṣaṣojú, kó lọ give speech, kó lọ sọ̀rọ̀ níbẹ̀. Ẹ wo MC gan-an ló dúró tán yìí nílùú ìpínlẹ̀ Ẹdó tó fẹ́ máa address, bó tilẹ̀ jẹ́ pé bàbá ẹ máa yìnbọn o, tó wá fẹ́ máa address, ṣùgbọ́n sí ìyàlẹ́nu.
Ibi tẹ́ ti mọ̀ wípé a ò lè rọ́bà ká má rámì. Pẹ́rẹ́ tí MC wọ ìlú Ẹdó kò ju bíi 20 ìṣẹ́jú sí 30 ìṣẹ́jú lọ, kíá wọ́n raise owó àwọn awakọ̀ ní straight. Owó gun owó orí owó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ débi dé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ iye tó ń sọ ọ̀tọ̀, wọ́n tún wá bá wọn fi kún iye tí wọ́n ń sọ ń sìn. Lójijì gbogbo àwọn awakọ̀ ní park by park, gbogbo wọn kórí jọ ní pé sẹ́ẹ̀ àwa ò ní gbà. Ní àárín 30 ìṣẹ́jú sógún ìṣẹ́jú tí MC wọ ìlú Ẹdó, owó wọn increase ní, owó tax wọn increase ní. Gbogbo àwọn awakọ̀ ti bínú tán tán pariwo pé àwọn ò ní gbà, ohun tó bá gbà làwọn máa fi fún o, àwọn ò ní gbà. Ẹ gbọ́, èló lówó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Múrí márùn márùn ni èèyàn kankan san tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ẹ guess iye tán san. A gbọ́dọ̀ sọ. 1,500, 1,500 ni wọ́n padà wá ń san nísìnyí lẹ́sìn pé wọ́n gbàlejò national, wọ́n gbàlejò. Àwọn aráabí yarí mọ́ wọn lọ́wọ́ ni o. Wọ́n ní ẹ wò ó, sórí tó o bá ti jẹ gbogbo ẹran ibi báyìí ló ti dópin ẹran ní jíjẹ. Lọ́ba sọ fún MC pé níbí àwọn ò ní gbà, ní táwọn máa ṣe nìyẹn, àwọn ò gba 1,500, àwọn ò kódà 500 gan àwọn ò gbà. Ṣùgbọ́n ẹ wá náà o, mo ò gbàgbé, ṣebí MC tí wọ́n ní ó jẹ́ ààrẹ fún gbogbo àwọn NURTW tí kóòtù sọ pé MC ò lè jẹ́, tí wọ́n padà gbé lọ sí kóòtù tí wọ́n sọ pé MC ò lè jẹ́, tí wọ́n sọ pé wọ́n ti yọ MC lóyè. MC tún ṣe wá ń léfòó, ṣe wá gara lọ sí ìlú Ẹdó as ààrẹ fún gbogbo àwọn national. Ẹ wọ, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ kò kàn yín, kò kàn yín, ó ṣáà ti wá ń kàn yín báyìí. Last last, kò sẹ́ni tí ò ní nípinnu ẹ̀. Ṣèbó tí ń kàn yín báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé irọ́ ni, na lie, na lie, mo sọ pé na true ti ń jáde báyìí. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká ka nǹkan tẹ́ni sọ. Ó ní kí ló kan MC Olúọmọ pẹ̀lú ìlú Ẹdó? Wọ́n ṣàfẹ́ rí pé àwọn darí gbogbo ibikíbi. Bẹ́ẹ̀ ni o. Ìkan ló jẹ́ kó yé wa pé ẹ má sanwó fún wọn o, ẹ dúró fún ẹ̀tọ́ yín. Oúnjẹ wọn, kí ló dé tó tún fi ń increase transport levies? Everyone should unite. Ẹ panu pọ̀, ẹ sọ pé Yorùbá Nation òun lẹ fẹ́. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ sójú ẹ, ẹ jẹ́ yà àwọn èèyàn pé Yorùbá Nation ni la fi sọ pé ó dàbọ̀.